Lónìí olónìí yìí, India mà tún ti mórí lé orí òòrùn. Ẹ̀rọ tí wọ́n pe orúkọ rẹ̀ ní Aditya L1 ni wọ́n fi ṣọwọ́ sí orí òòrùn. Ìtumọ̀ Aditya ní èdè Sanskrit tí í ṣe èdè ìṣẹ̀ǹbáyé India ní òòrùn. Aditya wá dúró fún òòrùn, L dúró fún Lagrange. A jẹ́ pé ìtumọ̀ ẹ̀rọ yìí ní kíkún ní Aditya Lagrange 1. Ṣùgbọ́n ṣá o, kì í ṣe pé wọ́n fẹ́ balẹ̀ sórí òòrùn gan. Ààyè kan ni ẹ̀rọ yìí yóò lọ dúró sí tí yóò máa wá wo òòrùn lókèèrè tí yóò sì máa ṣe ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ nípa rẹ̀. Kí ni wá ní ìtumọ̀ Lagrange yìí? Ẹ máa fọkàn bá wa ká lọ. Ààyè tí ẹ̀rọ Aditya L1 ń lọ ni wọ́n ń pè ní Lagrange 1. Báwo gan wá ni ààyè yìí ṣe rí? Tẹ́ ẹ bá gbàgbé, nínú àwọn fọ́nrán wa kan ìṣáájú, a ṣàlàyé pé ilé ayé ní ipá kan tó fi ń wọ́ gbogbo nǹkan mọ́dọ̀. Èyí làwọn bàbá wa rí tí wọ́n fi sọ pé lálá tó ròkè ilẹ̀ ló ń bọ̀. Ipá tí ilé ayé fi ń fa gbogbo nǹkan mọ́dọ̀ yìí, òun la pè ní ipá lálá tó ròkè. A sì ṣàlàyé náà wípé kì í ṣe ilé ayé nìkan ló ní ipa lálá tó ròkè yìí. Gbogbo àwọn abara òfurufú tó wà nínú àgbáńlá ayé ni wọ́n ní ipa lálá tó ròkè yìí. Èyí túmọ̀ sí pé oòrùn náà fúnra rẹ̀, òun náà ní ipa lálá tó ròkè tó fi ń wọ́ gbogbo nǹkan mọ́dọ̀. Kódà ohun tó ń ṣẹlẹ̀ láàárín ilé ayé àti oòrùn ni pé oòrùn ń gbìyànjú láti wọ́ ilé ayé mọ́dọ̀, ilé ayé náà ń gbìyànjú láti wọ́ oòrùn mọ́dọ̀. Ṣùgbọ́n torí wípé oòrùn tóbi ju ilé ayé lọ, ipa lálá tó ròkè rẹ̀ náà sì pọ̀ ju ilé ayé lọ. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ipa oòrùn lórí ayé kọjá ti ipa ilé ayé lórí oòrùn. Kàkà kí ilé ayé wá gbà kó jábọ́ wọnú oòrùn, ńṣe ni ilé ayé ń gé oòrùn légèé. Ègé tí ilé ayé ń gé oòrùn yìí, òun ni wípé ó ń lọ yípo rẹ̀ kàkà kó jábọ́ sí orí oòrùn. Bí ilé ayé àti oòrùn ṣe wá ń ṣe fàǹfà, béèyàn bá súnmọ́ ilé ayé, ilé ayé ni ó wọ́ èèyàn mọ́dọ̀. Béèyàn bá súnmọ́ oòrùn, oòrùn ni yóò wọ́ èèyàn mọ́dọ̀. Ṣùgbọ́n o, ó wá ní àwọn ààyè kan níbi tó jẹ́ wípé ipa lálá tó ròkè ilé ayé àti ti oòrùn ti géra wọn. Èyí túmọ̀ sí pé bí ohunkóhun bá wà ní ààyè yìí, kò ní jábọ́ sórí ilé ayé, bẹ́ẹ̀ ni kò ní jábọ́ sí orí oòrùn. Ọ̀gangan yìí ni wọ́n ń pè ní ọ̀gangan Lagrange, táwọn olóyìnbó ń pè ní Lagrange Point. Orúkọ ènìyàn ní Lagrange, ọmọ ilẹ̀ Faransé kan tó tún jẹ́ ọmọ orílẹ̀-èdè Ìtàló tí orúkọ rẹ̀ ń jẹ́ Joseph Louis Lagrange. Òun ni wọ́n fi sọrí ààyè yìí torí wípé òun ló ṣe ìṣirò tó jẹ́ ká mọ̀ pé ààyè yìí wà. Ní sàkání oòrùn òun ilé ayé táwọn olóyìnbó ń pè ní Sun Earth System, ọ̀gangan Lagrange márùn-ún ló wà. Ọ̀gangan Lagrange ení tí wọ́n ń pè ní L1 àti ọ̀gangan Lagrange èjì tá a tún mọ̀ sí L2. Àwọn ọ̀gangan yòókù ní L3, L4, L5, tó fi jẹ́ pé L tó wà ńbẹ̀ yẹn Lagrange ló dúró fún. Ọ̀gangan L1 ní Aditya L1 ń lọ. Ibẹ̀ ni yóò sì wà tí yóò ti máa ṣe iṣẹ́ ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ nípa oòrùn. Ṣùgbọ́n ṣá o, oríṣi ọ̀gangan Lagrange méjì ló wà ní sàkání oòrùn tòun ayé. Àkọ́kọ́ ni ọ̀gangan Lagrange amáradúró, níbi tí ó ti ṣe wípé ohunkóhun tó bá wà ńbẹ̀ yóò lè máradúró tí ó sì ní jábọ́ pẹ́ẹ̀pẹ́ẹ̀ níwọ̀n ìgbà tóhunkóhun ò bá ti tì í kò níbi tó wà. Irúfẹ́ ọ̀gangan Lagrange kejì òun ni ọ̀gangan Lagrange àìmáradúró. Ìtumọ̀ èyí ni wípé bí ohunkóhun bá wà ní ọ̀gangan Lagrange yìí, bó tiẹ̀ jẹ́ pé yóò lè dúró tí ò ní jábọ́ sórí òòrùn tàbí kó jábọ́ sórí ayé, ó ṣeé ṣe níwọ̀n ìgbà kan kí ó yẹ̀gẹ̀rẹ̀ kó fẹ́ máa ṣe bí ẹni jábọ́ lọ sí orí òòrùn. Béyìí bá wá fẹ́ ṣẹlẹ̀, ẹ̀rọ tó bá wà ńbẹ̀ yóò lo ẹ̀mí ẹ̀rọ táwọn olóyìnbó ń pè ní engine láti fi dúró padà sí ààyè ibi tí ò ti ní jábọ́. Ọ̀gangan Lagrange L1 tí Aditya L1 ń lọ jẹ́ ọ̀gangan Lagrange àìmáradúró. Ó túmọ̀ sí pé ní ẹ̀yìn bí ọdún mélòó kan, tí Aditya L1 bá fẹ́ máa jábọ́ díẹ̀díẹ̀ lọ sórí òòrùn, yóò lo ẹ̀mí ẹ̀rọ rẹ̀ táwọn olóyìnbó ń pè ní engine láti dára rẹ̀ padà sí ààyè tí kò ti ní lè jábọ́ sí orí ayé tàbí sórí òòrùn. Ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan tí ń àrùn kìlómítà Ní ìrìn àjò tí Aditya L1 yóò rìn kó tó dé ọ̀gangan Lagrange tó ń lọ yìí. Àti wípé bí oṣù 4 gbáko ni yóò gba Aditya L1 kó tó dé ọ̀gangan ọ̀hún. Iṣẹ́ wo wá ni Aditya L1 fẹ́ lọ ṣe ní ọ̀gangan Lagrange 1? Iṣẹ́ ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ nípa oòrùn náà ló lọ ń ṣe. Ṣùgbọ́n kí ló dé tí èyí fi ṣe pàtàkì fún wa láti ṣe ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ nípa oòrùn? Ìdí àkọ́kọ́ ni pé oòrùn ṣe pàtàkì fún ìṣẹ̀mí lórílẹ̀ ayé. Kódà bí ò bá sí oòrùn ni, kò ní sí ẹ̀mí kankan tí yóò wà lórí ilẹ̀ ayé tá wà yìí. Torí wípé gbogbo okun tá ń lò ló jẹ́ pé àti bí oòrùn wa yìí ló ti ń wá. Àwọn èròjà tóòrùn ń tì síta lè ṣe àkóbá fún àwọn ètò wa lórílẹ̀ ayé bí ètò ìbáraẹnisọ̀rọ̀, bí ètò iná mọ̀nàmọ́ná àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn èròjà yìí tún lè ṣe àkóbá fún àwọn arìnrìn-àjò gbalasa òfurufú tí à ń gbìyànjú láti fi ṣọwọ́ sí ayé bíi Máàsì láìpẹ́. Èyí túmọ̀ sí pé Aditya L1 yóò máa bá wa ṣe ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ tí yóò sì máa fi àwọn ìtólétí kan ṣọwọ́ padà sórílẹ̀-èdè India, èyí tó ṣeé ṣe kó ṣe àǹfààní fún gbogbo ọmọ ẹ̀dá ènìyàn. Àwọn ohun tí Aditya L1 yóò máa wá wò òun ni ojú òfurufú oòrùn, àwọn èròjà tí oòrùn ń tì síta àti adé oòrùn tí àwọn olóyìnbo ń pè ní corona. Níwòye tiyín, yóò tó bí ọdún mélòó káwa náà tó lè máa ṣerú àwọn nǹkan báyìí?